Ogun ta ni a tún wà pẹ̀lú òjíṣẹ́ náà, Prophet Michael Ọlọ́runbẹ ti ìjọ God Ministry tó wà ní Akínyọ̀dé nípínlẹ̀ Èkó. Ibi tí aroko sí, ibẹ̀ náà láti bẹ̀rẹ̀, ibẹ̀ náà la máa àgbàdá àdàgbà ètò, ibẹ̀ náà la máa láti bẹ̀rẹ̀ nípa àlá tá a ti ń bá bọ̀ láti fi ọ̀sẹ̀ 2. Ṣùgbọ́n ká tó wọnú ètò, wòlíì, ẹ bá wa kí òwe yẹn.
Mo gbàdúrà ní orúkọ Olúwa Ọlọ́run alààyè, gbogbo ẹni tó ń gbọ́ mi, tó ń rí mi lọ́wọ́lọ́wọ́, kí àánú Ọlọ́run kó bà lé yín, kí n tó dàbí òkè ìṣòro kó kó lókè ìṣòro, kó di ayọ̀ fún yín. Bí Olúwa ti bẹ tẹ́mi ẹ̀ sí wa, ẹ ó rí tí ń ṣe. Jésù òun lolúwa.
Àmín, àmín lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé àlá tá à ń bá bọ̀ náà la máa bá lọ. Wọ́n ní ẹni tó bá lọ́nà ló bá kú, àwọn ò ní bá kú tiwa. Ẹ tí yẹn bá lálàá pé òun bá ronú ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó ń ti kàwé, kí ni ìtumọ̀ ilé ẹ̀yà bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀?
Ìfàsẹ́yìn ńlá yìí nìyẹn. Ẹnikẹ́ni tó bá bára ẹ̀ ní ilé ìwé àkọ́bẹ̀rẹ̀ tó yẹ pé ó ti kọjá àtẹ̀yìn ẹ̀, bí ìgbà tó ń kàwé ni wọ́n ti chapter yẹn, wọ́n ti kọjá ẹ̀, tó tún wá rí i pé ibi tó jẹ́ kóun wà, ìpele mìíràn ni tó jẹ́ pé tó dára jù bẹ́ẹ̀ yẹn lọ, tó tún wá rí i pé ẹ̀yìn yẹn lòun padà sí ní ohun tóun ti kọjá tipẹ́, ìfàsẹ́yìn ni. Àwọn alágbára òkùnkùn fayé rẹ̀ sẹ́yìn, wọn ò fẹ́ jẹ́ kó ó jẹ́ ológo ènìyàn o, torí tí ò bá nógo, wọn ò ní máa fà sẹ́yìn. Irú ẹni tí ò bá nógo kò ní ìdí fà sẹ́yìn, wọ́n ti mọ̀ pé tiẹ̀ ti bàjẹ́ already. Ṣùgbọ́n irú ẹni tó wáyé pé ẹni tó lógo ni, tó jẹ́ pé ọmọ tá à ń sọ yìí ni ẹni tí Ọlọ́run rán wá, tó ní nǹkan kan pàtàkì tó jẹ́ kó ṣe. Gbogbo ẹni tí Ọlọ́run rán wá kọ́ ló máa ń ṣe nǹkan tó Ọlọ́run bá rán. Ayé yìí, ibòmíì ni entirely. So wọ́n lè yí eré sí ibi, wọ́n ní wọ́n lè fọwọ́ aago sẹ́yìn, wọ́n lè pa kádàrá dà. Kádàrá tí èèyàn bá mójútó, tí èèyàn bá mójútó kádàrá kan, ayé ò ní padà. Ok, ẹni tó jẹ́ kó jẹ president, tó wá jẹ president nínú ẹ̀wọ̀n, ẹ̀dóná, ṣé ó jọra wọn? Kò jọra wọn. Bàbá, tí ò bá sí pé Joseph gbàdúrà, ó mọ Ọlọ́run, ó gbàdúrà, kò ní kúrò nínú ẹ̀wọ̀n yẹn tí gbogbo májẹ̀mú á fi parẹ́ mọ́ lórí. So ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn tó yẹ kó jẹ́ chairman nílé iṣẹ́, tó wà ní bẹ́ẹ̀dì, tó wà ní sick bed, tó wà ní orí bẹ́ẹ̀dì ní hospital, tó sick báyìí, tó yẹ pé ìran yẹn ni o, kò sí nǹkan méjì o, nítorí ìran ayé rẹ̀ yẹn náà ṣe ń fa owó aago ẹ̀ sẹ́yìn, náà ń fa aago ókè tó wà fọwọ́ aago yẹn sẹ́yìn títí májẹ̀mú tí ẹ̀mí ẹ̀ ṣègbè nìyẹn, ẹ̀mí ẹ̀ ṣègbè nìyẹn, kó dẹni tó jẹ́ kó kó láyé yìí nìyẹn. Tó bá dẹ̀ ti kó láyé yìí, ìran yẹn ti pin. Ìsà òkú la máa bá gbogbo gift ìran ẹ̀, gbogbo nǹkan tó jẹ́ kó wálé ayé wá ṣe àwa bá. Ọ̀pọ̀lọpọ̀ ni ìkan máa ń lọ báyìí, ó jẹ́ pé á dé, ẹ̀mí àwa pin, ògo á dé, ẹ̀mí àwa pin. Ìgbà tó ògo bá dé, ìgbà yẹn lẹ̀mí tí a pin. Ìkan nìyẹn. Ìkan máa ń ní ògo ń bọ̀, wọ́n ní ah, ó lè ṣiṣẹ́, ó lè ṣiṣẹ́ bẹ̀rẹ̀ léyìn ni o, kò dẹ̀ parí ẹ̀, ògo ń bọ̀, ẹ̀rí ògo ń bọ̀, á gba ẹ̀mí ẹ̀. Àwọn oníkan tó ń béèrè lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n tí ò bá rí nǹkan yẹn, tí ò dẹ̀ ní Kristi láti lè fi kájú ẹ̀, ó di dandan kó jẹ́ pé wọ́n á gba ẹ̀mí ẹ̀. So ẹlòmíì la jogún yẹn, wọ́n á lè jẹ́ ẹni tó tọ́ àbẹ̀ ẹni tí ò tọ́, ó lè jẹ́ kan náà ẹbí. Ẹ̀rí àwọn ẹbí gan lè má jẹ́ kí ìyàwó àtọmọ jẹ́. So oríṣiríṣi bẹ́ẹ̀ ló wà. Ṣùgbọ́n tí wọ́n bá rí pé òun padà sẹ́yìn, òun padà sẹ́yìn, òun padà ní ó ti jáde secondary, ó jẹ́ kó ti jáde university, bó bá ti ẹ̀rọ náà láti lọ, so wá ti àrí pé wá tún wá lọ sí primary, ìwọ pẹ̀lú àwọn tẹ́jọ́ wà, wọ́n ń fa ẹ̀sẹ̀ yẹn, wọ́n sọ fún ẹ pé wò ó, a mọ̀ pé a lè pa ẹ́, irú èèyàn bẹ́ẹ̀ yẹn wọ́n lè pa ẹ́, kò sí nǹkan tán lè ṣe fún ẹ. Wọ́n wá mọ̀ pé àìlè pa ẹ́ yẹn, jẹ́ káwọn fọwọ́ aago ẹ̀ sẹ́yìn títí àkókò àfi lọ. Tákòókò bá dẹ̀ ti lọ, ó ti tán nìyẹn, ó tán nìyẹn.
Wòlíì, ẹ ká wòlíì, èèyàn tó lálàá pé òun jára ìhòòhò ló ń wà, kò sáṣọ, kò sí nǹkan lára ẹ̀.
Wọ́n ń tú àṣírí ẹ̀ yẹn, wọ́n ò jẹ́ káṣírí ẹ̀ bò rárá. Wọ́n ń tú àṣírí. Àwọn kan wà tán fi ń ṣẹlẹ́yà. Ó máa ní nǹkan kan tí ẹnìyẹn máa ní níṣòro nínú ayé ẹ̀ táwọn kan ti mọ̀, tó rẹ̀ pé nǹkan tán ní níṣòro yẹn, òun náà fi ń ṣe wọ́n ń gàn án, wọ́n ń gàn án. Ẹni tó bá rí rẹ̀ ní hòhò lójú àlá, Ọlọ́run kò ń sọ Ọlọ́run hòhò. Tóyàn bá wà ní hòhò lójú àlá, tọ́lọ́run bá fẹ́ ṣe, á fi aṣọ kan bora ẹ̀ láṣìírí. Ẹ̀rí Ọlọ́run máa ń pààrọ̀ aṣọ ní. Tẹ́ bá wo inú ìwé Sakaraya orí 3 ẹsẹ̀ 3, nígbà tí Joshua olórí àlùfáà tó wọṣọ tó ti gbó, tó dẹ̀ ń pèrè lórí àlùfáà, ọ̀dọ́ ó tẹpá mọ́ṣẹ́ Ọlọ́run fine, but nǹkan tó jẹ́ àṣọ olórí, nǹkan tó jẹ́ kó rí wọn rí lára ẹ̀. Ọlọ́run náà observe pé kò ní nǹkan tó rí máa ń ní lọ́wọ́ lóòótọ́, mo dá lórí rẹ̀. Ọlọ́run wa mú májẹ̀mú kan pé kí áńgẹ́lì ara ẹ̀, áńgẹ́lì ẹ̀gbẹ́ ẹ̀ kan bọ́ṣọ èrí ara ẹ̀ kúrò. Aṣọ èrí tán bọ́ kúrò lára ẹ̀, Náà wá wọ̀ láṣọ ẹ̀yẹ, náà wọ̀ láṣọ ògo, náà wọ̀ láṣọ iyì. Ọ̀rọ̀ yẹn náà dàbí ọ̀rọ̀ Joseph ni. Ó ti ń gbàdúrà tipẹ́, tó dẹ̀ ń lálàá, tó dẹ̀ ń ríran, ṣùgbọ́n kò wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n jẹ́ tí àlá yẹn máa mú wọ́n mú kúrò nínú ẹ̀wọ̀n, wọ́n bọ́ṣọ yẹn kúrò, wọ́n fá irun ẹ̀wọ̀n kúrò, wọ́n mú lọ sáàfin. Nǹkan tèmi kàn fẹ́ sọ fún gbogbo ẹni tó ń gbọ́ mi, ìwọ tán rí ní hòhò, kò tí ì burú o, torí ẹ̀mí ẹ̀ ló fi ń sọ̀rọ̀. Kò ń ṣe pé wọ́n ń sọ lẹ́yìn ẹ̀ àbí àlá tó látò ò lè rọ́. Àwọn àlá kan wà yẹn ò ní lè rọ́. Tó bá la á la dé ọ̀run alákejì ni, kò ní la kó wá sọ ìtumọ̀ ẹ̀. Ṣùgbọ́n tí Ọlọ́run bá fún yàn ní orí ọ̀fẹ́ ní gbogbo nǹkan láyé, tí Ọlọ́run bá fún ẹ lórí ọ̀fẹ́ tó yẹ pé o lè lálàá yẹn, o tún lè sọ pé ok, nǹkan báyìí ni mo lá, táwọn èèyàn lè fi ẹ̀mí bẹ́ẹ̀ rìn lórí ẹ̀. So já sí pé ẹ̀bùn kan sì wà lára ẹ̀, àti pé pàtàkì ọmọ Ọlọ́run ló jẹ́. Ẹ̀bùn kan á wà lára ẹ̀ tó jẹ́ pé tó o bá sì lè rí wòlíì ẹ, àbẹ́ni tọ́lọ́run rán ẹ sí àbí tó rán sí ẹ, ó ṣeé ṣe ká ọ̀rọ̀ yẹn rójú, ó ṣeé ṣe kí iṣẹ́ ìyanu ṣẹlẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan tó sọ pé kò ṣeé ṣe, ó wá lè ṣiṣẹ́, ó ṣeé ṣe kí yẹ̀yẹ́ ẹ tí ayé ti rò ní pé yẹ̀yẹ́ ẹ wá da yẹ̀yẹ́. Kò ṣe pé wọn náà lè gbàdúrà o, ṣùgbọ́n lásìkò yìí wọ́n máa ní iron sharpens iron, irin máa ń dán irin. Ẹ̀mí mímọ́ Ọlọ́run máa ń fúnyàn ní orí ọ̀fẹ́ pé gbà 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 gbà, tó yẹ pé á dẹ̀ tún jẹ́ ìyanu sí nǹkan tó yẹ pé orí ọ̀fẹ́ tí mo tún wá rí yóò tún máa jẹ́ ìyanu láyé mi. So bẹ́ẹ̀ náà ni ayé yẹn náà dẹ̀ transform to better. Kò ní jẹ́ pé máa lójú kan àfọ̀n padà sẹ́yìn.
Wòlíì, àwọn kan wà, àwọn kì í rántí àlá tó bá lá. Kí ló ń fa ilé?
Ogun ni. Wọ́n ti mọ̀ pé ẹ̀bùn yẹn, pé nǹkan wà lára ẹ̀ tó jẹ́ pé àwíṣẹ́ ni. Tó bá sọ pé nǹkan báyìí lòun rí, ó máa wá sí ìmúṣẹ. Wọ́n á ti wá wò pé òkè àwíṣẹ́ tó wà lára ẹ̀ yẹn, ṣèbí ńgbà tó bá lè sọ̀rọ̀ nǹkan tó rí, òun ni àwíṣẹ́ yẹn máa ṣiṣẹ́. Now á wá dọ̀lì nǹkan tó wà lára ẹ̀. So wàá máa rí i. Tó bá ti rí i, tó bá kù ṣẹ́jú kò jí báyìí, á pàdé lu ó tí ẹ̀ ní mọ́ orí akàn blunt, ó ní mọ́ bí tó ti máa mú débi pé tó máa yọ sílẹ̀. So irúbẹ̀ yẹn, ogun ló ń ja onítọ̀hún yẹn. Tó bá ti rí pé irúbẹ̀ ogun ti bẹ̀rẹ̀ sí fẹ́ wọlé nìyẹn, sáré wọnú ìmísí Ọlọ́run, àbí kó pe wòlíì ẹ̀ kó fún ẹ ní ìgbésẹ̀ tó lè gbé tágbára ẹ̀mí mọ́, nítorí agbára ẹ̀mí mọ́ Ọlọ́run kò ń wáyàn, ìyẹn ló máa ń wà. Ẹ̀yìn tó bá wà, tó bá ti ní, tó bá maintain ẹ̀, wọ́n máa lọ títí láéláé.
Àwọn tí ò lálàá nǹkan, àwọn aláwọn ń lálàá.
Àwọn kan wà, Ọlọ́run fún wọn lẹ́bùn. Ìwé Joel 2 ó sọ pé mi yóò tú ẹ̀mí mímọ́ sí ara àwọn èèyàn, sí ara àwọn ọmọ yín, wọn máa lálàá, àwọn arúgbó yín, àwọn nǹkan kan. Ó possible kẹ́mi Ọlọ́run kó tú kínní. Ó dẹ̀ possible kọ́lọ́run má fún ẹlòmíì lẹ́bùn àlá, ṣùgbọ́n tó bá gbàyàn nímọ̀ràn, ẹ gba ìmọ̀ràn ẹ o. Ọlọ́run fún mi lẹ́bùn kan, tí ilé bá ń dàrú, tí nǹkan bá ń dàrú, tí nǹkan bá ń bàjẹ́, tógo bá ń bàjẹ́, tí ọ̀nà bá ń dàrú, tí nǹkan ò rí bó ṣe jẹ́ kó rí, tí Ọlọ́run bá jẹ́ pé ẹ̀bùn kí nǹkan gbàyàn nímọ̀ràn lọ́lọ́run fẹ́ lò níbẹ̀, ìyanu á ṣẹlẹ̀. Tó bá yẹ pé kákan ṣètò àdúrà pé irọ́ o, gbogbo ọ̀nà tó dí gbọ́dọ̀ là ní, ìyanu á ṣẹlẹ̀. Bó bá jẹ́ pé ká fi àwẹ̀ àti ìṣòro ká fi jagun náà wípé sẹ́ Ọlọ́run, nǹkan tèmi ṣáà mọ̀ ni pé testimony lẹ́yìn àdúrà tí n bá gbà fún àwọn ènìyàn, testimony gbọ́dọ̀ tẹ̀lé. Ìyẹn lẹ máa fi mọ̀ pé ẹ pàdé wòlíì. So wàá wá choose pé ah, wòlíì yìí ó jẹ́ kó máa jẹ́ wòlíì mi lọ. So èmi náà máa gbàdúrà fún ẹ, ìwọ náà máa gbà, ìwọ náà máa ṣe kí ni, wàá máa fi orí ọ̀fẹ́ àti àánú Ọlọ́run, wàá máa jẹ́rìí ságbára Ọlọ́run, wàá dẹ̀ máa tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ Ọlọ́run. Lórúkọ Jésù, ìyanu á ṣẹlẹ̀.
Àmín, àmín kọ Jésù. Wòlíì, ká tún máa lè bá a sọ fún nọ́mbà yín fáwọn èèyàn.
Ẹ jẹ́ kí n sọ nọ́mbà yìí, kọ sílẹ̀ nísìnyí, torí ó lè jẹ́ nọ́mbà tó yẹ pé Ọlọ́run fẹ́ lò fún ẹ kọ́dún tó parí. Ìyìn tí ọdún tó parí, ìyanu máa ṣẹlẹ̀ ní abẹ́ lábẹ́ bó ti wù kó rí, bó ti wù kí Sátánì kó halẹ̀ tó, ọ̀run á jẹ́rìí sí agbára rẹ̀. 07036038757, 07036038757 tàbí 09135642057, 09135642057. Máa pe nọ́mbà yẹn nísìn. Now, program ń lọ láàárọ̀ láàárọ̀ láti aago 9 àárọ̀ ti dago 12 lójoojúmọ́. Ń gbàdúrà fáwọn ènìyàn. So bó ti wù kó rí, ìjẹ́rìísí Ọlọ́run farahàn. Ìwọ náà ló kàn láti ṣe rere. Pé nọ́mbà yẹn, ó ra àánú gbà.
Ṣe sí Owutu rédíò, owó ti àti pé Owutu TV FM, ẹ ṣáà máa sùn, ẹ ká jayé lọ. Owutu FM, God bless you.